Ọmọ aráyé, ẹ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáyé, mo sì kí yín káàbọ̀, mo kí tọmọdé tàgbà, lọ́kùnrin lóbìnrin, káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ǹjẹ́ mo ṣèbà kọ́dá, mo ṣèbà ṣẹ̀dá tó ṣọ́ wa lọ tó tún mú wa bọ̀ padà lónìí. Mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùà tó pa gbogbo wa mọ́ títí di àkókò yìí, tí ò jẹ́ ká dẹni àgbégbìn. Elédùà, ìbà rẹ o. Ǹjẹ́ lórí ètò wa lónìí, ohun tá a tún fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ kì í ṣe ohun tuntun, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù ni pé ohun tá a ti ń tẹnu mọ́ látijọ́ yìí náà ni. Ṣùgbọ́n ká tó kánlu agbami ètò lónìí, mo fẹ́ gba ẹ̀yin èèyàn wa níyànjú láti mọ̀ bá wa buwọ́ lu chánẹ́ẹ̀lì wa lórí YouTube. Ẹ bá wa pàdé lórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bó bá sì jẹ́ pé lórí Facebook lẹ́yìn wà, ẹ lè rí wa wò lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì jẹ́ lórí Instagram lẹ́yìn wà, ẹ rí wa wò lórí gbàgede ìmọ̀_22. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí náà ni Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀. Ǹjẹ́ kí la fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá lónìí? Ohun tá a kọ́kọ́ fẹ́ mẹ́nubà lọ́jọ́ tòní, òun náà ni ọ̀rọ̀ lórí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ táwọn adarí wa tí wọ́n bá mú ètò ààbò lọ́kùnkúndùn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò yẹ kó máa ṣẹlẹ̀. Ajínigbé lónìí, agbénipa lọ́la, nígbà wo ni gbogbo eléyìí ó tó dẹ́kun?
Bẹ́ẹ̀ sì ni ètò àti yan olórí orílẹ̀-èdè míì ló ń bọ̀ lọ́nà yìí. Kí ni ìdánilójú pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀, rúkèrúdò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa yìí, ó jẹ àwọn adarí wa lógún? Eléyìí ni ó mú wa láti jẹ́ kí n sọ ìṣẹ̀lẹ̀ ńlá alákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀ sí arábìnrin kan tó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan nílùú Abẹ́òkúta yìí. Arábìnrin tórúkọ rẹ̀ ń jẹ́ Adébóyè Olúbùkọ́lá Àríkẹ́. Arábìnrin yìí jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ èyí tí í ṣe Mrs. F. Kuti Primary School. Kọ́lọ́un má jẹ́ ká jáde lékú lọ́wọ́, Elédùwà ò sì ní já jáde lé àrùn lọ́wọ́. Ó jáde kò wọlé, kò ní í jẹ́ ti gbogbo wa. Lọ́jọ́ tá à ń wí, èyí tí ń ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kìíní ọdún tí a wà yìí, arábìnrin yìí ó jí gẹ́gẹ́ báwọn ènìyàn ṣe ń jí, ó wẹ̀, ó sì múra láti fẹ́ lọ sílé ẹ̀kọ́ níbi tó ti ń kọ́ àwọn ọmọ. Arábìnrin yìí ń gbé àdúgbò Gbọ́nágún ní agbègbè Odò Ẹran ní Ọbántòkò nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ó rìn já sójú títì ń ló bá rí ọkọ̀. Ó pe ọkọ̀ pé kí ọkọ̀ gbé òun, ó sì wọnú ọkọ̀. Kí larábìnrin yìí wọ ọkọ̀ sí? Pẹ̀lú èrò wípé ibi tóun dárúkọ fọ́lọ́kọ̀, ibẹ̀ ni ó gbé òun lọ. Bó ṣe wọnú ọkọ̀ ń ló mọ̀mọ́. Àní pàdé àgbákò, àní rárìnù, bẹ́ẹ̀ sì la àní rí àrìn rá. Ìgbà tí òye arábìnrin yìí ó fi sọ ibi tó ti bára rẹ̀, ìyàlẹ́nu ló mọ̀ jẹ́ fún un. Ibi tó ti bára rẹ̀ kì í ṣe ibi tóun fúnra rẹ̀ lè ṣàlàyé, ṣùgbọ́n ohun tó lóun kàn rí ni wípé àwọn ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ òun wọ́n ń gba òun níyànjú pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, wọn ò gbọ́dọ̀ rí lọ́wọ́ rẹ̀ o. Ṣùgbọ́n ńgbà tí ó fi di ọjọ́ kejì, lárábìnrin bá tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọmọ rẹ̀, èyí tó mú kí àwọn alábàágbélépọ̀ àti ọkọ rẹ̀ ó lè mọ̀ wípé ẹni táwọn lérò pó jáde lọ sílé ìwé, níbi iṣẹ́ rẹ̀, níbi àtijẹ rẹ̀, nǹkan míì ti ṣẹlẹ̀ o. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wá arábìnrin yìí rèé o. Ṣùgbọ́n àtẹ̀jíṣẹ́ tí ó fi ránṣẹ́ sọ́mọ rẹ̀ yìí, ìgbà tí wọ́n dé àgọ́ ọlọ́pàá láti lọ sọ fún àwọn agbófinró nípa tó ṣẹlẹ̀ yìí, àwọn agbófinró ṣe ìtọpinpin nọ́mbà àtẹ̀jíṣẹ́ náà láti lè mọ agbègbè ibi tí ẹni náà wà nígbà tó fi fi àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́. N tó yanilẹ́nu ni pé pẹ̀lú gbogbo ìtọpinpin àti ìwádìí àwọn ọlọ́pàá, ó fi hàn wípé ìlú Àkúrẹ́ ibẹ̀ ni àtẹ̀jíṣẹ́ tárábìnrin fi ránṣẹ́ ló ti wá o.
Èyí tó túmọ̀ sí pé lẹ́yìn ìgbà tí wọ́n jí i gbé tán, ìlú Àkúrẹ́ níbi tí wọ́n gbé e lọ o. Ṣùgbọ́n pẹ̀lú ìgbìyànjú àtiwádìí lóríṣiríṣi, ìgbà tí ó fi pé ọjọ́ 5 lẹ́yìn ìgbà tí wọ́n ti ń wá ọmọbìnrin ìyún arábìnrin Adébóyè Olúbùkọ́lá Àríkẹ́, ìyàlẹ́nu ló túmọ̀ jẹ́. Ọ̀rẹ́ ọkọ rẹ̀ kan tóun náà ń wa ọkọ̀, èyí ń darí padà bọ̀ wálé, ṣàdédé ló bá rí arábìnrin ní ẹ̀bá ibì kan ní agbègbè Aṣérò níwájú ilé àwọn ọmọ aláìgbọràn nílùú Abẹ́òkúta. Ọ̀rẹ́ ọkọ rẹ̀ yìí òun ló gbé arábìnrin yìí padà wá sílé. Ẹ jẹ́ á bá a dúpẹ́ nítorí pé orí rẹ̀ kò gbàbọ̀dè tì. Ọ̀pọ̀ ènìyàn ló ti jáde lọ tí wọn ò rí wọn mọ́. Kí wá làwọn ìjọba wa wá ń ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ ní ìlú wa yìí? Ṣe báwọn àgbà bọ̀, wọ́n sọ wípé ọmọ ẹni kú ó mọ̀ ya, bẹ́ẹ̀ ló sì sàn jọmọ ẹni nù lọ. Àní sọnù o. Ìdínú tó fi ṣe pàtàkì, ẹ̀yin olólùfẹ́ wa, a gbọ́dọ̀ mọ jẹ́ káwọn ènìyàn bá mọ̀ ibi tá a bá ń lọ. Ọ̀rọ̀ ètò ààbò nísìnyí kì í ṣe tàwọn adarí nìkan mọ́ o. Gbogbo wa la lójúṣe tá a gbọ́dọ̀ ṣe lórí rẹ̀. Ẹ jẹ́ á mọ́ ṣọ́ra pẹ̀lú ọkọ̀ tá à ń wọ̀. Ẹ jẹ́ á mọ́ ṣọ́ra lọ́pọ̀lọpọ̀ ìgbà. Gbogbo ibi tó bá yẹ ká lọ, ẹ jẹ́ á tètè lọ ká mọ́ padà. Ṣé báwọn àgbà ni wọ́n wí pé ẹni abíire kan ìrìnrú? Bó tilẹ̀ jẹ́ pé lówùúrọ̀ ni tó ṣẹlẹ̀ sọ́mọbìnrin yìí ṣẹlẹ̀, ó fi hàn dájú pé a níṣẹ́ púpọ̀ láti ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò ìlú wa orílẹ̀-èdè Nàìjíríà. Àwa ń fi eléyìí rọ àwọn ìjọba wa. Ṣé bí wọ́n sọ pé wọ́n ń fún àwọn gómìnà wa nípínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ń fún wọn lówó ètò ààbò láti dáàbò bo gbogbo ènìyàn tó ń gbé nípínlẹ̀ wọn. Ǹjẹ́ ẹ̀yin ìjọba wa nípínlẹ̀, kí lẹ wá ń ṣe sí i? Kí ni nǹkan tẹ́ ń ṣe sí i? Ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa wójútùú sí ètò ọ̀rọ̀ ààbò tó ń mẹ́hẹ̀ yìí. Torí ẹ̀mí ènìyàn ṣe iyebíye o níwájú Olódùmarè. Ó sì ṣe pàtàkì pé kẹ́yìn adarí wa, torí wípé kẹ́ ẹ lè mọ dáàbò bò wá ilẹ̀ ṣe ń ṣojú wa la ṣe yàn yín sípò. Ọba tó bá jẹ, tìlú bá rójú, tìlú ráyè, orúkọ rẹ̀ ò ní parẹ́. Bẹ́ẹ̀ sì ni ọba tó bá jẹ tó bá jẹ́ dàkejì náà ni, orúkọ rẹ̀ ò ní parẹ́.
Ọ̀rọ̀ ètò ààbò ìlú wa, ẹ jẹ́ kó jẹ wá lógún o, nítorí wípé ó ṣe pàtàkì. Ṣe bẹ́yìn náà ń lọ sókè òkun, ẹ̀ ń rí gbogbo ohun tí àwọn ìjọba wọn lọ́hùn-ún ṣe. Táwọn èèyàn wa bá sì wálé, kí wọ́n nífọ̀kànbalẹ̀. Kì í ṣe pé ká máa gbé àyà sókè, inú fu àyà fu, ká máa fi gbé inú ìlú wa, lórílẹ̀‐èdè wa, ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ ètò ààbò, ẹ dákun dábọ̀, ẹ̀yin ìjọba wa, ẹ wá nǹkan ṣe sí i o. Wọ́n ní pọ́n, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu arábìnrin yìí kó ṣàlàyé fúnra rẹ̀ ohun tójú rẹ̀ rí àti bí ikú ṣe kú, bọ́bẹ̀ sì ṣe bẹ́. Ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Tí mo máa wọ̀ náà ni ọkùnrin kan jókòó sí ẹ̀yìn, ìkan dẹ̀ jókòó sí pẹ̀lú driver wọlé. That is the last thing tí màá rí ni after 2 yẹn tí mo lajú. Yes.
Lóru.
Ní ọ̀sán, after 2 ọ̀sán, yes. Bí mo ṣe lajú báyìí, mo ní, "Wow, mo wọ one chance." Gbólóhùn tí mo pè yẹn, ah, kí n sáré message àwọn tí mo bá ń bẹ̀ ní à tó bá wọ́n yẹn lọ́wọ́ yẹn, wọ́n máa fọ mọ́lẹ̀ ni o. Mo kàn sáré message ọmọ mi yẹn, mo kàn sáré pieces fóònù mi ni. After tí mo ti message ọmọ yẹn, mo wá mú SIM card mi, mo jù sáàrin Bible yẹn, mo wá ń wò, mo da scrap, mo dà sínú báàgì, mo dẹ̀ ń wò. Mo mọ̀ pé ẹni tó bá sọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Congratulations.
Lágbára Ọlọ́run.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ̀yin èèyàn wa, àbẹ́ ìrójú ayé bí ẹ rí pọ́nmọbìnrin yìí, òun ló yẹ kí wọ́n mọ̀ pè ní Oríyọmí. Òun ló yẹ kó máa pè lóríyọmí, torí wípé ajá tó relé ẹkùn ni tó sì bọ̀ láyọ̀, ẹja kí i kú oríire. Bákan náà sì láàrí wípé ó ṣàlàyé àwọn nǹkan kan nínú fọ́nrán tẹ́ ẹ wò ó, wípé àwọn ènìyàn wà nínú ọkọ̀ nígbà tó fẹ́ wọ mọ́tò kò túmọ̀ sí wípé kó o mọ̀ nífura. Tí ẹ ṣá mọ̀ pé gbogbo aláǹgbá ló danú délẹ̀, àmì èyí tínú ń run. Nítorí náà ó ṣe pàtàkì, ẹ jẹ́ á ṣọ́ra. Ẹ jẹ́ á ṣọ́ra o. Àwa náà gbọ́dọ̀ mọ̀ ṣe ààbò ara wa. Ká tó wọkọ̀, ẹ jẹ́ á wojú àwọn ẹni tí ń bẹ nú ọkọ̀. Tó bá ṣeé ṣe, ibi tá a bá ń lọ, ẹ jẹ́ á jáwọn èèyàn wa mọ ibi tá à ń lọ. Ó jáde kò wọlé, Kò ní jẹ́ tiwa o. Lọ́rọ̀ ètò ààbò, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin látún ké sílẹ̀ kan sí i o. Ó tiẹ̀ yẹ kẹ́ ẹ wá ronú nǹkan kan. Tẹ́ ẹ bá wá, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ lẹ́mìí ṣe ìlú yìí dáadáa, tí gbogbo ènìyàn bá wá fìlú lẹ̀, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí ná? Nígbà tẹ́ wá ń ṣe àfèmí àfèmí àfèmí, ọjọ́ kan lẹ́ẹ̀fì gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n ní ọ́fíìsì ní rẹ́yìn akọ̀wé. Bẹ́ẹ̀ bọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe é dáa, ọdún 4 yín, ọdún 8 yín ó pè ẹ kú òǹbẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ gbàgbé ni pé àríṣe la ríkà. Ohun tẹ́ ẹ bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ní lọ́la. Nítorí náà, ọ̀rọ̀ ètò ààbò ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀rọ̀ ètò ààbò ó ṣe kókó. Ìṣẹ̀lẹ̀ ńlá kejì tí ń fẹ́ mẹ́nu bà yìí, òun ni ó mú mi láti fẹ́ kí n jẹ́ kẹ́ ẹ bá mi ké sí àwa tọkọtaya. Ní pàtàkì, ọkọ mi ò da, aya mi ò sunwọ̀n, ń kọ́lẹ̀, ń ṣe mọ́. Èmi ò gbà wá níyànjú wípé bílé ọkọ kan ò bá ṣe é gbé, tó bá ti lọ́wọ́ wípé yóò mẹ́mìí ẹni lọ nínú. Mi ìkàn nípa pé bóyá kírú obìnrin bẹ́ẹ̀ kó dúró sílé ọkùnrin bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ mú dá wa lójú. Ẹ̀yin lọ́kọ-láyà, tí ọkọ rẹ ò bá tiẹ̀ wá ṣeun tó dùn mọ́ ọ nínú, tàbó ó ṣeun tó bí ọ nínú débi wípé ohun tó kù ni pé kó o kọ̀ sílẹ̀, ẹ ro tàwọn ọmọ tẹ́ ẹ ti bí fúnra yín. Ẹ ro tàwọn ọmọ tẹ́ ẹ ti bí fúnra yín. Ọmọ ọlọ́mọ kò lè dàbí ọmọ ẹni. Kì í ṣe gbogbo ibi tí ìyàwó tó kọkọ rẹ̀ sílẹ̀ tó kó àwọn ọmọ rẹ̀ lọ, kì í ṣe gbogbo ibi tí ó kó ọmọ lọ ni wọ́n ti lè tọ́jú àwọn ọmọ bí bàbá wọn ti tọ́jú wọn. Kì í ṣe gbogbo bàbá tó fẹ́ aya mìíràn ni aya wọn lè tọ́jú àwọn ọmọ gẹ́gẹ́ bí ìyá wọn. Ó dàbí ọ̀rọ̀ àwọn àgbà ni. Ń ṣe bí bàbá ò lè dàbí bàbá, ń ṣe bí ìyá kò lè dàbí ìyá. Èyí tó dífá fọ́mọ olókùú tí gbogbo ènìyàn péjọpọ̀ tí wọ́n wá pẹ̀tù sí lọ́kàn lórí ikú bàbá rẹ̀ àbí ìyá rẹ̀, tí wọ́n wá ń ṣèlérí wípé tí bàbá rẹ̀ ò lè ṣe fún ọ, ń ṣe fún ọ. Àwa lọ́kọláya tá à ń kọra wa sílẹ̀, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ́ ro àròjinlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ wò yìí, tá a fẹ́ gbọ́ yìí, ó dá lórí arábìnrin kan. Ó bímọ méjì.
Ọ̀kan jẹ́ ọmọ ọdún 5, bẹ́ẹ̀ sì ni ìkejì jẹ́ ọmọ ọdún 2. Ìṣẹ̀lẹ̀ ńlá yìí ṣẹlẹ̀ ní agbègbè Ẹgbẹ́dá nílùú Èkó. Ó sì ṣẹlẹ̀ ní ọjọ́ tó já sí ọjọ́ Jímọ̀ ní ọjọ́ 13 nínú oṣù tí a wà yìí gangan gangan gangan. Ó ṣẹlẹ̀ pé arábìnrin yìí, ọkọ tó kọ́kọ́ fẹ́ níjìǹjí ayé rẹ̀ ló bí àwọn ọmọ yìí fún. Ṣùgbọ́n bóyá nítorí èdè àìyedè kan àbí òmíràn, lárábìnrin yìí bá wò ó wípé à, òun ò lè ní sùúrù pẹ̀lú ọkọ òun yìí mọ́ o. Orúkọ arábìnrin tí mò ń wí yìí a mọ́ jẹ́ Bùsọ́lá Oyèdìran. Ó lóun ò lè ní sùúrù rárá pẹ̀lú ọkọ òun mọ́, ló bá kó àwọn ọmọ rẹ̀, ó fi lé ọkọ rẹ̀ lẹ̀, ló bá lọ ń dágbé. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀ ló bá pàdé arákùnrin kan, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Àkẹ́bíara Emmanuel. Òun àti ẹ̀ jọ ń ṣeré ìfẹ́, ká tó wí ká tó fọ̀, ọ̀rọ̀ wọn yéra wọn ni wọ́n bá fẹ́ra wọn, lọ́ bá di tọkọtaya. Ẹ mọ́ gbàgbé wípé Bùsọ́lá Oyèdìran ti bímọ méjì síbì kan tó sì kó wọn kúrò nílé ọkọ rẹ̀ tó kó wọn dání. Ìgbà tí ó fẹ́ ọmọkùnrin Àkẹ́bíara Emmanuel yìí, ó kó àwọn ọmọ rẹ̀ lọ́wọ́ pẹ̀lú rẹ̀ ni wọ́n bá jọ ń gbé. Gẹ́gẹ́ bí nǹkan tí mo kọ́kọ́ sọ látilẹ̀, ń ṣe bí bàbá ò lè dàbí bàbá, ń ṣe bí ìyá kò lè dàbí ìyá. Ojúṣe bàbá sí àwọn ọmọ ó ṣe kókó, bẹ́ẹ̀ sì lójúṣe ìyá. Ẹnìkan ò lè dọ́mọ tọ́. Ìtọ́jú tóbìnrin ó fún ọmọ ó yàtọ̀ sí tí bàbá wọn ó ṣe. A rí tá a bá lọ ṣèwádìí, a rí pé nígbà mìíràn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ làwọn obìnrin ń tọ́jú tí wọ́n sì ń tọ́, táwọn ọmọ náà sì yàn tí wọ́n yanjú. Bákan náà sì làwọn ọkùnrin. Ṣùgbọ́n gbà míì tọ́kọ àtaya ò bá jọ sí papọ̀, ìtọ́jú àwọn ọmọ ọmọ mẹ́hẹ̀. Ṣùgbọ́n béèrè tí mo fẹ́ béèrè ni pé ẹni tó bá jẹ́ ṣìkàṣìkà, wọ́n lẹ́ni burú mọ̀, ẹni tí ó sọ fún un ló ń wá. N tó bá lè ṣe fọ́mọ ọlọ́mọ níwà ìbàjẹ́ kò ní wúrú ẹ̀ sọ́mọ tiẹ̀. Ìgbà tárákùnrin àtarábìnrin jọ ń gbé, ó ṣẹlẹ̀ wípé ká tó wí ká tó fọ̀, arákùnrin yìí lè sọ pé àwọn ọmọ yìí wọ́n ṣe nǹkan kan, nǹkan sì ṣe wọ́n jẹgba, ní ó bá kí wọ́n mọ́lẹ̀, ní ó bá ná wọn. Bọ́kọ ti ń ná wọn níyàwó náà ná wọn. Débi wípé wọ́n sọ àwọn ọmọ yìí, wọ́n sọ wọ́n di bàǹtẹ́. Lúlù gbogbo ìgbà ni wọ́n lù wọ́n débi wípé Àpá oríṣiríṣi ni wọ́n dá sáwọn ọmọ yìí lára. Ṣùgbọ́n béèrè kan tí mo fẹ́ béèrè ni wípé tó bá ṣe pé lóòótọ́ Bùsọ́lá ló bí àwọn ọmọ yìí, èèyàn á lè wò títí kó sì kí ọmọ rẹ̀ mọ́lẹ̀ báyìí bí? Ṣùgbọ́n torí pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run, kò sí ní tí ò lè ṣẹlẹ̀. Ẹni bá ráwọn ọmọ yìí, ara abiyamọ ó ta yín, torí pé nǹkan ṣe fáwọn ọmọ yìí ó fi hàn gbangba gbangba wípé ọ̀dájú èèyàn òun ni Bùsọ́lá Oyèdìran àti ọkọ rẹ̀ Àkẹ́bíara Emmanuel. Torí pé tẹ́ ẹ bá rí àwọn ọmọ yìí, ìbéèrè kan tí mo fẹ́ ká béèrè ni pé ǹjẹ́ wọ́n lè ṣe àwọn ọmọ títí wọn tí wọ́n bá bí bí wọ́n ṣe ṣe àwọn ọmọ yìí? Arábìnrin míì tó ti wà nílé ọkọ tó ti ń wojú Elédùà fúngbà pípẹ́ pé kí Elédùà kó tiẹ̀ móhun ṣàbíamọ, kó móhun ṣàbíamọ, kélédùà fóun lọ́mọ, kó tiẹ̀ jẹ́ kó pe òun náà níyà lágbájá, kó tiẹ̀ pe òun náà níyà tàmẹ̀dù. Bẹ́ẹ̀ sì làwọn eléyìí ráwọn ọmọ. Àbárákùnrin Emmanuel ó ti gbàgbé wípé orí ọmọ ní pọmọ wáyé. Òṣìkà tí ò lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Eléyìí ni mo fi ń rọ àwa tọkọtaya, torí wípé wọ́n sọ wípé ìgbéyàwó tí ọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀ o. Torí wípé ẹni tí ó bá wá sọ pé òun fẹ́ túrú ìgbéyàwó náà, àbóhun tún fẹ́ tún ìyàwó bẹ́ẹ̀ gbé níyàwó, ó gbọ́dọ̀ rò dáadáa. Àwa tọkọtaya, ohunkóhun tí ìbá tiẹ̀ wá ṣẹlẹ̀ láàrin wa, ẹ jẹ́ ká mọ́ ro tàwọn ọmọ, ẹ jẹ́ ká ro tàwọn ọmọ wa, nítorí pé àwọn ọmọ yìí àwọn lọ́jọ́ ọ̀la wa o, àwọn láṣọ ìbora wa. Wọ́n ní bálàdì ò bá sí nílé, ọmọ wọn ní jogún ẹfun. Arábìnrin Bùsọ́lá, ìwà tẹ́ ẹ wù yìí, ìwà ìbàjẹ́ gbáà ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn alábàágbélépọ̀ wọn tí wọ́n rí àwọn ọmọ yìí, tọ́rọ̀ náà sì jẹ́ kàyéfì fún wọn, tí wọ́n fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Alukoro àwọn agbófinró nípìnlẹ̀ Èkó sì ti fi dá wa lójú wípé kódà àwọn ẹgbẹ́ NAPTI, èyí ń ẹgbẹ́ tí wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ nípa ká fi ọmọ ṣe òwò ẹrú, wọ́n ti ṣèlérí pé wọ́n ó fi ojú tọkọtaya ọ̀daràn yìí, wọ́n fi ojú wọn balẹ̀ ẹjọ́. Ńgbà wọ́n bá délé ẹjọ́ kí wọ́n lọ ṣàlàyé ara wọn, ohun tó lè mú wọn tó bẹ́ẹ̀ kí wọ́n na àwọn ọmọ báyìí. Ah!
Ọ̀dájú abiyamọ làwọn eléyìí. Ọ̀dájú abiyamọ gbáà òun ni wọ́n. Nítorí wípé ọmọ ọdún 5, ọmọ ọdún 2, kí làwọn ọmọ yìí tí mọ̀? Kí ni wọn bá tiẹ̀ wá ṣe tó bẹ́ẹ̀ tán fi na àwọn ọmọ yìí báyìí? Ẹ̀yin tọkọtaya, ẹ jẹ́ ká rò ó dáadáa. Ìwọ ìyá tó jẹ́ wípé òun kọ̀yìn àwọn ọmọ sí bàbá wọn ni, ẹ rò ó dáadáa o. Ìwọ bàbá náà tó sì ń kọ̀yìn àwọn ọmọ sí ìyá, ìwọ náà rò ó dáadáa. Tọkọtaya tẹ́ ẹ̀ ná ní àwọn ọmọ tẹ́ ẹ bí ń fi bàbá yín lẹ̀ ni, kò wúlò, kò ṣegbá, kò ṣàwo. Ẹ já ronú pa ìpalára tí ó fà wá sórí àwọn ọmọ. Ìdílé tí a bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run ṣèpìlẹ̀ wa, ká sì jẹ́ kí àwọn ọmọ wa kán jẹ́ ohun pàtàkì ní ọkàn àyà wa, ìdílé náà ò tí ì dúró dáadáa tó o. Ẹ jẹ́ á gbìyànjú. Ìfẹ́ ṣóun là kọjá òfin. Tá a bá tiẹ̀ wá ríbi tí a ti ní ìjà àìyedè láàrin ara wa, ojú olójú ò lè dàbí ojú ẹni. Ń ṣe bí bàbá kò lè dàbí bàbá, ń ṣe bí ìyá kò lè dàbí ìyá. Ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọ wa o, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọ wa nítorí wípé ọmọ láṣọ o, ọmọ lẹ́wà, ọmọ lọ́jọ́ ọ̀la wa. Ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ǹjẹ́ abala tá a bọ́ sí, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin aṣojú wa, ẹ̀yin ni mo ké sí lábala yìí o. Torí ọjọ́ Àbámẹ́ta tó lọ yìí, ó jẹ́ ọjọ́ tó gbomijé lójú ẹni. Ọjọ́ 14, ọjọ́ Àbámẹ́ta tó lọ yìí, ó dá mi lójú pé ọjọ́ má lè gbàgbé ni.
Nínú àwọn ìdílé kan. Nínú àwọn ìdílé wo wá nù o? Ìjàmbá ọkọ̀ kan ló mọ̀ ṣẹlẹ̀ ní agbègbè Oníwòwò ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn. Ìjàmbá ọkọ̀ yìí ó lágbára. Béèyàn bá jorí ahun, omi ó bọ́ lójú rẹ̀ lọ́jọ́ tá à ń wí. Ẹ̀yin adarí wa, ṣé bí ìwé mímọ́ ló sọ fún wa? Ó ní ìbẹ̀rù Olúwa, òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Kí ló wá dé? Kí ló dé? Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí ojúṣe yín lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn, èyí tí ó dẹ́kun àwọn ìjàmbá ọkọ̀, ẹ ṣe. Gbogbo owó tó yẹ kẹ́ ẹ fi túlùú ṣe, ẹ ṣe. Ǹjọ́ wá dáa bí bẹ́ẹ̀ mi ṣe ń sọnù lójoojúmọ́ yìí? Irú àwọn ìdílé tí n tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí, ipò wo lẹ lérò wípé wọ́n wà báyìí? Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run, torí ipá nígbàgbọ́ fẹ́ ṣojúṣe wa dáadáa ńlá ṣe yàn yín síbẹ̀. Àbí ṣe báwọn àgbà náà ni wọ́n wí pé àgbà ò sí nílùú ń ló mú kìlú bàjẹ́. Ẹ wà láyé, ẹ wà láàyè. Kí wá ní kókó ń tẹ́ wá ń ṣe tẹ́ ẹ sọ pé ń ṣaṣojú wa àti nílé ìgbìmọ̀ aṣòfin, àtẹ̀yìn gómìnà wa nípínlẹ̀, àtẹ̀yìn tẹ́ wà níbílẹ̀? Ẹ wojú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn lọ́jọ́ Àbámẹ́ta tó lọ yìí, ọkọ̀ akérò kan, èrò 19 lọkọ̀ náà kó. Bẹ́ẹ̀ sì ni ọkọ̀ tírélà eléjò kan náà sì ń bọ̀. Bọ́nà bá dáa ni, tójú òpópónà márosẹ̀ ọ̀hún tó dáa ni, ó ṣeé ṣe kí n tó ṣẹlẹ̀ yóò mọ̀ ṣẹlẹ̀. Àwọn ọkọ̀ yìí wọ́n kọlura wọn. Èèyàn 10 lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ̀mí bọ́ lẹ́nu wọn lẹ́sẹ̀kẹsẹ̀, tí wọ́n sì kó gbogbo àwọn tó kù lọ sí ilé ìwòsàn ní Ògèrè nípínlẹ̀ Ògùn. Ẹ̀yin adarí wa, ẹ̀ ń pariwo ìgbésẹ̀ Awólọ́wọ̀ lẹ fẹ́ gbé, ọmọ ẹ̀yìn Awólọ́wọ̀ nìyí. Ṣé báwólọ́wọ̀ ṣe ṣe rè? Ṣé bí bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ṣé bí wọ́n ṣe ṣe rè? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ báwọn aṣojú wa sọ̀rọ̀. Gbogbo yín lẹ̀ ń relẹ̀ òkèèrè, ẹ rí bọ́hùn ṣe rí. Èmi ló wá dé.
Ṣé bá a ṣe ń pàdánù ẹ̀mí lójoojúmọ́ yìí, ṣóun wá ní tó wá dáa ni? Owó tí wọ́n kó fún yín kẹ́ ẹ fi túnlùú ṣe, ẹ kọ̀, ẹ túnlùú ṣe. Àwọn ọmọlé ẹ̀kọ́, àìmọye ìgbà ni wọ́n làwọn olùkọ́ ń daṣẹ́ lẹ̀. Ètò ààbò, àwọn ajínigbé, àwọn agbénipa ń ṣe tiwọn. Bẹ́ẹ̀ sì lálá lólórí, aláàládarí, aláàláṣojú. Ah, ẹ̀yin aṣojú wa, mo fẹ́ kẹ́ ẹ rántí nǹkan kan o. Mọ̀kànmọ̀kàn lóye nǹkan o. Mọ̀kànmọ̀kàn ni. Torí pé n tó ṣẹlẹ̀ sára oníwòó, ó ń bọ̀ wá ṣẹlẹ̀ sára Ẹdẹ o. Bó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, àwọn ọmọ Yorùbá tó ṣe pé aṣáájú ni wá nínú ohun gbogbo, ẹ lọ́mọ ẹ̀yìn Awólọ́wọ̀ ní, ẹ ṣe táwọn bàbá Awólọ́wọ̀ ṣe fún wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló jẹ́ pé iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ lọ, bẹ́ẹ̀ sì ni ojú ọ̀nà gájeere, ojú ọ̀nà márosẹ̀ ó já geere, iná ń bẹ, gbogbo ẹ̀ ń bẹ. Ṣùgbọ́n gbogbo owó tẹ̀ ń gbà, kí lẹ fi ń ṣe? Mo fẹ́ kẹ́ ẹ rántí nǹkan kan. Àwọn bàbá wa ni wọ́n bọ̀ tán sọ wípé ẹyẹ ò déédéé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Tẹ́ ẹ bá ní pé bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ́ bá a lọ ní, Elédùà ń bẹ ń bẹ o, tí ó san fóníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Àwọn ìdílé tí ìjàmbá ṣẹlẹ̀ sáwọn èèyàn wa yìí, ipò wo lẹ lérò pé wọ́n wà báyìí? Bẹ́ẹ̀ sì lẹ gbowó òlù, owó tẹ́ fi túlùú ṣe, ojú ọ̀nà ẹlẹ́ẹ̀ ti ṣe gbogbo ẹ̀. Ilé àwa, ilé ayé, ilé asán ni. Ṣé ẹ ti rẹ́ni tó kú tó di ọwọ́ rẹ̀? Kò sí. Tẹ́lẹ̀mí bá ti gbà á báyìí ni ó ṣe dáwọ́lẹ̀. Gbogbo ohun tó dì mọ́wọ́ hahaha yóò dálẹ̀ ni. Kò sí tí ó mú lọ́run. Ilé ayé yìí ṣàwà lọ. Ilé ayé yìí ṣàwà lọ. Àbẹ́ ẹ ti rí awáyé má lọ ọ̀run kan rí? Ẹni tó wálé ayé tó sì jù sáyé kò sí. N tó bá yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe é. Ẹ jẹ́ kára ó di àwọn aráàlú. Ẹ jẹ́ kára tu àwọn aráàlú. Ẹni tó bá ń bẹ́ ń bẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta tó lọ yìí, bó bá jorí ahun, omi ò bọ́ lójú rẹ̀. Ẹ bá wa wá nǹkan ṣe sí gbogbo ojú ọ̀nà márosẹ̀. Owó ń bẹ tẹ́ ẹ lè fi ṣe é. Ṣé bá wọ́n ní ìjọba amúnimóògùn ni lórí èrò ọ̀tọ̀ ààbò? Ó yẹ kẹ́ ẹ ṣakítímápá, kẹ́ ẹ wá nǹkan ṣe sí i. Ẹ̀yin ọba wa ládéládé, ẹ mọ́ jókòó wòran báyìí.
Kò bàjẹ́ lójú Olúgbọ́n o, bẹ́ẹ̀ sì ni kò bàjẹ́ lójú Àrẹ̀sà. Mo ṣe ládùúà fún yín ni o, kò ní bàjẹ́ lórí tiyín náà o, ṣùgbọ́n kẹ́ ẹ wá nǹkan ṣe sí i, ẹ wá nǹkan ṣe sí i. Ìfẹ̀míṣòfò yìí ti ń pọ̀ jù. Ìfẹ̀míṣòfò yìí ti ń pọ̀ jù. Ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gbogbo ohun tí ó mú kí ara di àwọn aráàlú, torí pé kẹ́ ẹ lè ṣe é la ṣe yàn yín síbẹ̀, lẹ ṣe jẹ́ aṣojú wa. Ẹ̀ ń rìnrìn àjò lọ sókè òkun, ẹ rí bí wọ́n ṣe ń ṣèlú wọn lọ́hùn. Tẹ́ ẹ bá lè túlùú wa ṣe, àwọn ará òun náà mọ̀ wá sí àyìn. Ẹ̀yin adarí wa, ẹ da ọ̀rọ̀ yìí rò ó, ẹ gbé e yẹ̀wò, ẹ má jẹ́ kí ìfẹ̀míṣòfò kó tẹ̀síwájú mọ́. Ẹ já dẹ́kun rẹ̀. Ńgbà tẹ́ ẹ̀ bá tún lè ṣe, ìwúrí wo lẹ fẹ́ fáwọn ọmọ wa tí ń bẹ lókè òkun láti wálé? Lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹ̀yin ọba ládéládé ńlẹ̀ Yorùbá, kábíyèsí o, ẹ bá wa wá nǹkan ṣe o, ẹ bá wa wá nǹkan ṣe o. Ẹ pe àwọn aṣojú wa níjọba, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, torí wípé ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la o. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Ohun tá a bá sì gbélé ayé ṣe, bá a bá déwájú adẹ́dàá aṣẹ̀dá, gbogbo rẹ̀ là á ṣàlàyé bá a ṣe ṣe. Ẹ jẹ́ ká ronúpìwàdà, ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí ojúṣe wa wípé n táwọn aráàlú ń fẹ́ òun gan-an la á ṣe, kì í ṣe n táwa fẹ́, n táwọn aráàlú fẹ́ òun gangan ni kẹ́ ẹ já ṣe. Mo sì ṣe ládùúrà wípé Elédùà yóò fún gbogbo wa ṣe o, nítorí pé àwọn àgbà bọ̀ wọ́n ní àgbájọwọ́ báyìí ńlá fi sọ̀yà. Gbogbo ẹ̀yin adarí wa, ẹ̀yin aṣojú wa, ẹ jẹ́ ká fòpin sí bẹ́ẹ̀mí ṣe ń ṣòfò yìí. Ẹ jẹ́ á ṣe ohun tó tọ́ láwùjọ wa. Ẹ ṣeun o ẹ̀yin èèyàn wa, oníyán ṣe é, ọlọ́kà ṣe é, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́, ẹ kú àìbínú. Ǹjẹ́ níbi táàmù orí mọ́ wa, táàmù orí mọ́ lórí ètò wa lónìí, ìṣẹ̀lẹ̀ ńlá rèé. Mo tún wá rọ̀ wá lẹ́ẹ̀kan sí i, gbogbo àwọn èròǹgbà yín ẹ mọ́ bá wa fi sórí àwọn òpó wa. Lórí YouTube ẹ lè rí wa wò lórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bó bá sì jẹ́ pé lórí Facebook lẹ́yìn wà, ẹ kàn sí wa lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó sì ṣe lórí Instagram lẹ́wà, ẹ lè bá wa pàdé lórí Gbàgede Ìmọ̀ _22. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, Orúkọ mi ni Ọlálékan Ìgè, àròlé Bàbá Gbàgede Ìmọ̀. Ǹjẹ́ ó tún dìgbà kan náà o, mo wí pé ó dàbọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá.